It is with a sad it is really, really disheartening. I do not want to come out, but based on àwọn èèyàn tó ń pè mí, torí news yẹn tiẹ̀ sad ju kí èèyàn wá máa rojọ́ lé lórí lọ. Ó really sad. Mo fẹ́ dúró kí wọ́n fi wọ́n sílẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kọ́rọ̀ ba lè ṣe é sọ ní kémi tó bọ́ta. But based on the a lot of fake news that has been going around, let me just say, let me come out to do a little podcast concerning the arrest of Sunday Igboho. Yes, he was arrested according to a Beninese local newspaper, that he was arrested when he was traveling to Germany with a Beninese bóyá passport, and then he was disembarked from the plane. That is, he has boarded. Yẹn sọ pé wọ́n ti board, wọ́n ti jókòó sínú plane, òkùnkùn plane gbéra ni àwọn ọlọ́pàá Benin Republic bá ṣe kí ni, bá wọlé wá mú wọn sí ilẹ̀. So he was then taken to Benin Cotonou Criminal Brigade. Now, concerning, since that time, a lot of news has been coming around. He has been released. DSS has gone to pick him up. He has been taken back to Nigeria. Okay, another one came out and said he has been released though, and he has continued, contrary to the trending news that report that Chief Sunday Igboho has been released, and another one even said he has been flown, that he has flown to Germany. Another one tún ní go to land sí Germany gan. It is a lie. He is still being held by the Beninese authorities, according to his lawyer, because his lawyer went there to see him. And it was said that, according to Professor Banji Akintoye, he said he has spoken with his lawyer, and the lawyer even has visited the location where Igboho is being held. He was not allowed to see Igboho, but they confirmed to him that they are holding him in that location. He was asked, that is, the lawyer was asked to come back tomorrow, Wednesday, at 8 a.m. to see him, because wọ́n máa arrange lọ sí court. So Chief Sunday Igboho will appear in court tomorrow. And furthermore, they said they asked the lawyer that I hope they are not going to play a funny game of secrets, secretly by secretly extraditing him. The lawyer said it is not possible because they have filed an application for political asylum for him over a week ago. With that in process, he cannot be legally, oh, legally also extradited from Benin Republic. The lawyer said he's confident about that, that he handled the application himself with the immigration lawyer, and they assured him that since the application has been found, he cannot be extradited. So Baba Banki said that we should be rest assured that the lawyer, he will have the opportunity to see Chief Sunday Igboho tomorrow. And then, so that is to say, Olóyè Sunday Igboho, wọ́n sì wà ní Kútọ́nù, wọn ò tí ì fi wọ́n sílẹ̀. Yẹn sán Yorùbá, wọn ò tí ì fi wọ́n sílẹ̀. Gbogbo news tẹ́ ń gbọ́ àtàwọn tó ń ṣe fídíò pé wọ́n ti fi wọ́n lẹ̀, àwọn tó ń dunnú, wọn ò tí ì fi wọ́n sílẹ̀. Ẹ jẹ́ ká stop láti máa carry fake news, because lọ́ọ̀yà yìí gan tún complain nínú fake news táwọn èèyàn ń gbé, that why are people putting out false information that he has been released, which is an injury to the struggle and to the welfare and the well-being of Igboho himself. Even the Adeniran disclosed that there are four international lawyers from Benin Republic, Nigeria, France, and Britain that are on the case. But when they are all seeing the trending news that he has been, that I mean, trending news, they had to be calling the lawyer pé to confirm pé ń gbọ́ o. Ṣó ni wọ́n ti filẹ̀ náà màá rí gbọ́ pé wọ́n náà ti filẹ̀. When the lawyer saw the first information, they relaxed. His lawyer here was the one that is telling the remaining lawyers that it is false. So the lawyer is now saying, appealing to us, all agitators and all the one that will be reposting news that is false, that it is an injury and it is affecting that damage for, saying that he has been released while he has been still here, that is going to damage the struggle of all those lawyers that are handling the case. So Olóyè Sunday Igboho, wọn ò tí ì fi wọ́n sílẹ̀ o.
Wọ́n sì wà ní Kútọ́nù. Wọ́n ní wípé wọ́n máa jẹ́ kí lọ́ọ̀yà wọn, lọ́ọ̀yà ní wípé ìgbà tóun lọ, wọn ò jẹ́ kóun rí. Wọ́n ní kóun padà wá ní ọ̀la Wednesday ní 8 a.m. ní àárọ̀, wọ́n máa arrange ẹ̀ lọ sí court. Lọ́ọ̀yà dẹ̀ ní wípé Nàìjíríà ò lè, wọn ò lè legally extradite olóyè Sunday Igboho wá sí Nàìjíríà láti Benin Republic, nítorí wípé wọ́n ti I mean, file political asylum fún wọn over a week ago, so wọn ò lè legally extradite wọn. Again, inú mi tún wá dùn pé Benin Republic gan lọ̀rọ̀ yẹn tún ti ṣẹlẹ̀. Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni wípé although Nigeria is being called the giant of Africa, ṣùgbọ́n what could be Nigeria government be leveraging or be using as an exchanging bargain item with Benin Republic for the release of Sunday Igboho to them? Number one, Benin Republic, kò sí nǹkan tí Nàìjíríà fẹ́ fún yín. Ṣé ẹ má gbàgbé pé bàbá búbù ti ti airport, wọ́n ti close airport yín, wọ́n ti close border rather, wọ́n ti close border yín for the past a year, abi going to 2 years now. So ẹ mọ̀ pé Nàìjíríà, bàbá búbù Nàìjíríà government ṣẹ̀ǹkẹ̀yìn Benin Republic government mò ń bá wí yìí o. Do not forget that Nigeria government did not care about your welfare, that is Benin Republic welfare, when they closed their border for the past 2 years now. So ìyẹn lásán gan kò lè jẹ́ kí àwọn Benin Republic gan tiẹ̀ fẹ́ gbé you know fẹ́ gbé fẹ́ gbọ́wọ́ tí ò yẹ kí wọ́n gbé. Kò sí nǹkan kan tí Nigeria government lè fẹ́ leverage fẹ́yìn Benin Republic o. Ẹ gbọ́dọ̀ gbà fún wọn o. Ṣé ẹ mọ̀ wípé wọn ò rán yín gbà tó ń ti border pa, tó dẹ̀ mọ̀ pé ìdí border yìí òun ló ń gbé economy ìlú yín? Ṣé ẹ mọ̀ pé wọn ò rán yín o? So kò sí nǹkan kan tí wọ́n lè fẹ́ fún yín àbí promise yín tẹ́ lè fi jẹ́ kí wọ́n gbé ọmọkùnrin yìí. Ẹ dẹ̀ má gbàgbé pé Yorùbá náà ní gbogbo wa o. Yorùbá ní gbogbo wa o. Ẹ̀yin ọmọ Benin Republic, ẹ̀yin tẹ́ jẹ́ Yorùbá nù wọn, bó tiẹ̀ jẹ́ wípé àwọn Yorùbá ẹgbẹ́ wọn náà ni wọ́n lọ ta àwọn Interpol lọ́ lọ gbọ́ pé èèyàn báyìí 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 báyìí, under the name of báyìí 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 báyìí, ó ń lọ síbi báyìí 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 báyìí. Because for him to have boarded, láti já kalẹ̀ nínú plane, ó ti wọnú plane already, according to the newspaper that we read from Benin Republic, bọ́n ṣe kọ síbẹ̀, he was disembarked from the plane, that is, ó ti wà nínú plane already. So ó ti kọjá immigration, ó ti kọjá gbogbo àwọn immigration bẹ́ẹ̀ yẹn kó tó wọ, àbí tí wọ́n bá ṣàfẹ́ travel, wọ́n ṣà pass èèyàn, wọ́n á check gbogbo ẹ̀. Wọ́n dẹ̀ ní pé Benin Republic passport dẹ̀ ni ó ń lò. So gbogbo àwọn tó ìgbà tí mo tẹ̀ ń rí news yẹn gan pé wọ́n ti filẹ̀, wọ́n ti lọ sí mú kàn wò pé dà pé àwọn èèyàn mọ steps and process that goes into this thing. Just now now now, wọ́n ti filẹ̀, just now now now, like, no, they don't do it like that. Ẹ dẹ̀ má gbàgbé pé Nigeria government gba gbogbo pálí wọn, both Nigeria pálí wọn, both German pálí wọn. So pálí tán fẹ́ fi travel nísìnyí, wọ́n ṣẹ̀ máa ṣe ni. But then nínú mi wá dùn pé lọ́ọ̀yà yẹn gan ti sọ wípé wọ́n ti file political asylum ahead. So ju gbogbo ẹ lọ, ẹ má dákẹ́ àdúrà. Gbogbo àwọn tó ń gbé first news pé wọ́n ti filẹ̀ yẹn, wọn ò tí ì fi wọ́n sílẹ̀. Ẹ má dákẹ́ àdúrà o. Ká dẹ̀ má dákẹ́ gbogbo nǹkan tí ìgbà tẹ́ bá ń gbé news pé wọ́n ti filẹ̀ tán dẹ̀ tí filẹ̀. Ṣe mọ̀ pé gbogbo àwọn èèyàn tó ń fàdúrà jagun àbáwọn tí wọ́n ń gbé one or two steps, all of them will just die down. Nobody tó máa fẹ́ máa gbé ìgbésẹ̀ mọ́. Wọ́n á ti fi pé wọ́n ti fi wọ́n lẹ̀, wọ́n ò tí fi wọ́n sílẹ̀ o. So ẹ má jẹ́ kí àti dákẹ́ àdúrà. Honestly, it is a black Sallah day. In fact, mi ò tí ì jẹ ẹran Sallah gan láti àárọ̀ ìgbà tí ọ̀rọ̀ yẹn ti ṣẹlẹ̀. Honestly, ó really bu omi ẹgbẹ́ sí gbogbo wa ní ọkàn pé, ah, no, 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 it is sad. It is really, really a disheartening situation. But mo inú mi ẹ ẹ ọkàn mi, mo fẹ́ gbé ọkàn sọ́dọ̀ Ọlọ́run wípé Ọlọ́run ò ní fún Nigeria government ṣe. Lágbára Ọlọ́run, Ọlọ́run ò ní fún wọn ṣe. So ká máa retí gbogbo nǹkan tó máa ṣẹlẹ̀. Wọ́n ti ní tó bá dọ̀là, wọ́n máa appear ní court ní ọ̀la ní Benin Republic. So let's wait and hear back from his lawyer directly, not the ones that are carrying fake news. And then the agitators are even the one spreading fake news that was created by the propagandas of the Nigeria police, I mean Nigeria government. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ṣá? Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Anyway, ẹ jẹ́ ká fi ẹ má jẹ́ ká dákẹ́ àdúrà. Gbogbo ẹ̀yin ìyá wa, ẹ bẹ̀rẹ̀ sí ní máa wọlé àdúrà o. Gbogbo ẹ̀yin bàbá wa náà, ọ̀rọ̀ àdúrà ló délẹ̀ yìí o.
Kóníkàlùkù sapá tó bá lè sá o. Eléyìí ò, this is not the time pé kẹ́ fẹ́ máa ṣépè fèèyàn kan àbí kẹ́ máa pariwo wèrè kan kiri. Gbogbo wa, we have to work together to see the end of this. Nigeria police, I mean, Nigeria government must not succeed with this particular situation. Wípé oríṣiríṣi amẹ̀bọ ló wà ńlẹ̀, amẹ̀bọ wà ńlẹ̀, ṣùgbọ́n lórí ti olóyè tó ṣẹlẹ̀ yìí, all you know all amebos and òfófó should be on pending until further notice, until further notice. Amẹ̀bọ wà ńlẹ̀, ṣùgbọ́n a lè ṣe nísìnyí lórí gbogbo ètò tẹ̀ ṣẹlẹ̀ yìí ná, kò tiẹ̀ lè jẹ́ kí ọ̀rọ̀ dùn sọ nísìnyìí. So gbogbo amẹ̀bọ tó wà nílẹ̀, a kàn máa pend ẹ̀ ní pending the time tí Ọlọ́run máa bá wa gbé, Ọlọ́run máa gbé wa lékè Nigeria government lórí olóyè Sunday Ìgbòho. Ọlọ́run ò dẹ̀ ní fún wọn ṣe. Bàbá, all your cabinet, you need to dissolve all your cabinet. Gbogbo wọn ti gbàbọ̀dè. Honestly, ẹ jẹ́ kí a máa wo bó ṣe máa ṣẹlẹ̀ lọ́la náà ká tó sọ̀rọ̀.